Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí, à ń lọ sí ìpele tí a ti máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a gbé wá fún ìjíròrò tòní. Àlejò wa, olùkọ́ ni wọ́n, olóṣèlú ni wọ́n, amòfin ni wọ́n. Bákan náà, àwọn ni wọ́n máa bá wa tanná sí kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Amòfin Òkèwọyè Sàráfà. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Ẹ kúlé sà, ẹ kúlé mà.
Ẹ káàbọ̀, àlejò wa. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àkójọ mẹ́ta. Ẹ ṣé o.
A kú oṣù tuntun, a dẹ̀ kú ọdún àjíǹde.
Ẹ ṣé. Ẹ ṣé o.
Owó wo lẹ máa fún mi sí gbogbo èkì yẹn báyìí?
Ọdún ayọ̀ la máa ṣe.
Ah, Ọlọ́run.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín, kò sí wàhálà.
Ẹ ṣeun tẹ́ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú àtúntò àwọn ìlànà ètò ìdìbò eléyìí tí àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà èyí tí wọ́n ti fi ṣọwọ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sì ti buwọ́ lù ú, tó sì ti di òfin. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rìnkìnníwín lára àwọn àtúntò ìlànà òfin ọ̀hún. Wọ́n pọ̀ níye tí wọ́n ti ṣe àtúntò rẹ̀, ṣùgbọ́n a ó máa mú un ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì bí ààyè ó bá ti gbà wá. Ní tòní, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ṣe pẹ̀lú ìlànà àtúntò òfin ètò ìdìbò èyí tó jẹ́ ti abala 22, 23 àti abala 99. Mẹ́ta yìí ó ní a fẹ́ ṣe àgbéyẹ̀wò àti ọ̀rìnkìnníwín lórí rẹ̀ lónìí, tí a pe àkọlé rẹ̀ ní àtúnṣe ìlànà ètò ìdìbò ọdún 2026, ọ̀rìnkìnníwín apá kìíní, abala 22, 23 àti abala 99. Àlejò wa, ẹ ṣeun tí ẹ wá àyè darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
A dúpẹ́, atọ́kùn.
Ìlànà àtúntò òfin ní gbogbogbò, ṣé ó dàbí ẹni pé tá a bá gbé e léwọ̀n bíi 10, bí ìdá mélòó rẹ̀ lẹ rò pé ó jẹ́ ìtẹ́wọ́gbà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣé, atọ́kùn. Ìbéèrè yín yẹn ò fẹ́ yé mi. Ìdí leléyìí o. Kí á tó ṣe àtúntò òfin, ó ní ìlànà à tẹ̀lé o. Àyè dẹ̀ wà fún àwa ọmọ orílẹ̀-èdè láti dá sí i tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ìpele la máa ń pè ní ìpele gbogbo káyé gbọ́.
Public hearing.
Public hearing. Tá a ti ní oore ọ̀fẹ́ láti sọ pé a fẹ́, a fẹ́, eléyìí dáa, eléyìí ò dáa, eléyìí ní kẹ́ fi sí, eléyìí ní kẹ́ yọ kúrò. Tá a bá kọjá ìpele yẹn, á padà sí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀. Ilé méjì ló wà ní Àbújá. Ilé tí wọ́n ń lo àga pupa àti tí wọ́n ń lo àga gírìnì.
Ewéko.
Ewéko. Wọ́n á tún padà wò ó, wọ́n á wá sọ pé wọ́n gbà, wọ́n ò gbà. Nípele méjèèjì yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ní ẹ̀tọ́ láti dá sí ṣíṣe àtúntò òfin orílẹ̀-èdè yìí. Public hearing fún gbogbogbò tí ilé ìgbìmọ̀ aṣòfin ni àwọn tí a yàn kó ṣojú wa. Táwọn méjì yẹn bá ti sọ pé bẹ́ẹ̀ ni, torí pé àwọn tí wọ́n sọ pé bẹ́ẹ̀ ni yìí, wọ́n ń jábọ̀ fún wa o. Tó bá jábọ̀ ní constituency tí a ti wá, ṣe mọ̀ pé èèyàn yẹ kó kan orílẹ̀-èdè Nàìjíríà. Òkété wa lè dé ọjà tán o, kó dégbà látẹ̀ kó kébò sí o. Àti bẹ́ orí wọn ní kí ló tún kù tá a fẹ́ ṣe. Níwòye tèmi, kò yẹ kọ́mọ Nàìjíríà tún máa sọ wípé wọ́n gbà, wọn ò gbà mọ́, torí ààyè wà fún wa láti sọ pé a gbà.
Ṣáájú.
Ṣáájú àsìkò yìí tí àwọn kan kọ̀ tí wọ́n lo àsìkò yẹn. Fàpẹẹrẹ sà, ẹgbẹ́ òṣèlú tó ń fapá jánu báyìí, ká béèrè, ṣé wọn ò gbọ́ nígbà yẹn ni, tàbí wọn ò léèyàn nílé ìgbìmọ̀ aṣòfin, tàbí wọ́n kàn fẹ́ máa kàn sọ pé ìjọba tó wà ńbẹ̀ yóò dáa? Torí ìlànà wà sà, wọ́n tá ń ṣe ní orílẹ̀-èdè wọn ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà bí orílẹ̀-èdè Britain.
Torí pàṣẹ tó máa ti fún ẹ kó ṣe nǹkan tó bá ti ṣe nígbà yẹn, o ò tún lè wá fẹ́ dá wa padà sẹ́yìn torí àsìkò ò sí sà. Ní tèmi, èmi ò gbà wípé ẹni tó nífẹ̀ẹ́ lẹ́lẹ̀ Nàìjíríà ló ń fapá jánu báyìí, èmi ò gbà. Tí a bá dẹ̀ rẹ̀ ń tún yẹ pé lóòótọ́ ó ṣẹ̀ṣẹ̀ jí báyìí wípé òun ṣẹ̀ rí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ni, èmi rò pé ìlànà wà. Fàpẹẹrẹ sà, a lè kọ ìwé sà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjèèjì, kárẹ̀ sọ̀rí kí ni wí nǹkan tí a rò pó kù díẹ̀ káàtó tí ò lè bá tó wà nílẹ̀ báyìí, tó kò lè bá mọ́ sà o. Torí tá à ń sọ yìí sà, owó tí a ń ná sórí ẹ̀ ń ṣe kékeré sà o. Àsìkò tí a dẹ̀ ń lò lórí ẹ̀ náà ń ṣe kékeré sà. And ní ètò ìdìbò, àlàkalẹ̀ àsìkò, gbèdéke ọjọ́ wà. A lọ́jọ́ yẹn pé ẹ a ní gbogbo ọjọ́ rárá sà, torí ọ̀rọ̀ ìbò, a máa ń pè ní abẹ́ òfin pé sui generis ni. Òun dá yàtọ̀, ó yàtọ̀ gédéǹgbé, kò tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àlànà tó wà sí. Tá bá ti lè tasẹ̀ gẹ̀rẹ̀ níbì kan, in tó máa bàjẹ́ sà, Bẹ́ẹ̀ ni sà, kò ní sàtúnṣe mọ́.
Ó ti dá gbogbo ẹ̀rù.
Lẹ́yìn sọ pé àwọn tó bá ń fapá jánu báyìí, wọn ò ní fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́yìn nígbà tó ṣàtúntò àtúntò ètò ìdìbò, Electoral Act yẹn tán sà, ẹni pé INEC tó padà sọ fún wa wípé wọ́n ti sún kankan síwájú, wọ́n ti yí kankan padà. Àsìkò tá a fẹ́ dìbò press àwọn election tá a fẹ́ dì yẹn sà, ẹni kan gbé síwájú, ó tún yàtọ̀ láti lè ṣe ní ìlànà òfin tó ṣẹ̀ jáde báyìí. Ìdí ni ìtumọ̀ ẹ̀ ni wípé bó ìbò, nǹkan tá a fẹ́ ṣe ní under ètò ìdìbò ló ní àsìkò. Àwọn ọ̀pá tó bẹ̀rẹ̀ sọ pé ó dáa, kò dáa, a tún fẹ́ máa fà á síwájú. Ẹ má lè gbàgbé pé ìbò tó ń bọ̀ ní 2027, ó dà gbó bọ́ sí bóyá àsìkò ètò ààwẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Sórí ìdí èyí sà, wọ́n tún wá ṣàtúnṣe wípé kán sún ọdún ọ̀sán yẹn sí inú díẹ̀.
Bẹ́ẹ̀ni, kó tó di pé àwẹ̀ yóò bẹ̀rẹ̀.
Ààwẹ̀ yóò bẹ̀rẹ̀.
Káwọn èèyàn lè ní okun nínú Láti ṣe ojúṣe wọn.
láti dìbò. Fún ìdí èyí sà, gbogbo tá à ń sọ yìí sà ló ní gbèdéke àsìkò kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ètò sì ṣe yìí, torí mo wọn kinní kan sà, a lè ní kórí májì o. Kò dẹ̀ sí ètò tó múnádóko ní 100%. Ọlọ́run nìkan sà la lè sọ pé ó ṣe nǹkan, la lè sọ pé ó ṣe ogún régé. Bẹ́ẹ̀ tí gbódégbó tó náà sà, àwọn èèyàn wa náà àátún sì fẹ̀hónú hàn. Tóòrùn bá ràn sà, tóòrùn mú, Àlórí pọ̀.
A tó pariwo.
Àló pọ̀.
Tójò bá fábàtà bá wà lójú àlábà, ó túmọ̀ sí wípé kò sí nǹkan tí a lè ṣe tí gbogbo wa lè sọ wípé tó máa tẹ́ wa lọ́rùn. So fún ìdí èyí sà, àwọn tó bá gbà wípé nǹkan tó ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, nǹkan kan ṣe ìwé àtẹ̀ránṣẹ́, kán ṣe ìwé kán fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó wà ńbẹ̀, kán gbà pé ó ti gbà á wọlé, kán fún kọmitì tó wà nípa ètò ọ̀rọ̀ ìdìbò, kán máa ṣe àkójọ nǹkan tí wọ́n bá rí ńbẹ̀. Bẹ́ẹ̀ tásìkò bá wà lọ́la, bóyá wọ́n lè ṣe. Ṣùgbọ́n àwọn sọ pé tó ti ṣe yìí, a tún fẹ́ padà sẹ́yìn, à ń sọ wípé lóṣù 6 mi, torí process yẹn sà, kò yẹ ká máa bẹ̀rẹ̀ tá a máa parí lé ní o, ó máa tó bí oṣù 6 o, báyìí máa ń tọ́dún kan o ká tó lè rí. Tó bá dẹ̀ wọ ẹ rí pé a ti ṣe àtúnṣe lọ́pọ̀lọpọ̀, ó máa ń nira. Àwa rí lè ṣe sà, ẹ ó lè má tí ì dá tó lójú àwọn èèyàn wa, lójú àwọn kan, ṣùgbọ́n ó ibi tá a wà ní 2023 sà kọ́ la wà ní 2026. Ìyàtọ̀ ti dé bá ìwé àárọ̀ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú àtótónu.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Nígbà tí a bá máa wo abala 22 nínú ìlànà ètò ìdìbò tuntun eléyìí tí ó wà nílẹ̀ fún wa, òun ni ó ń sọ nípa ríra àti títa káàdì ìdìbò àti ìbò fúnra ẹ̀. Àlejò wa, ó pẹ́ tí ìpèníjà yìí ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kì í ṣe bí àná àbí bí ìjẹta kọ́, tí ó dẹ̀ sí nǹkan tí wọ́n rí ṣe sí. Ṣé ká ní pé ó ní àgbékalẹ̀ tàbí ó ní àwọn nǹkan kan tí ó ń ti ìpèníjà ọ̀hún lẹ́yìn ni tó fàyè gbà á, tó fi dàbí ẹni pé ọ̀rọ̀ òun gan ó fẹ́ wọ́jú dí, kò fẹ́ yé ẹnikẹ́ni?
Ẹ ṣe, àtọkùn. Ara tó sọ níbẹ̀rẹ̀ ètò yìí nìyẹn wípé àtúntò òfin tí wọ́n ń ṣe fún ìrànlọ́wọ́ gbogbo wa ni. Síwájú àsìkò yìí, kò sí ìjìyà kankan fún ẹni tí wọ́n bá mú, bóyá ó ní káàdì ìdìbò, bóyá ó ra ìbò ni, kò sí. Kò sí. Ẹ̀yìn tó máa ń ṣe ni pé wọ́n á gbé wọn wọlé under criminal code, criminal wọ́n fi máa ń gbé wọn wọlé pé nǹkan ṣe lòdì sófin. Ó dẹ̀ máa ń fún àwọn agbófinró àti ilé ẹjọ́ ní wàhálà púpọ̀. So èyí tí wọ́n ṣẹ̀ ṣe yìí ni wọ́n tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sójú abẹ́ ń kó wípé ẹ̀ṣẹ̀ ni o láti ra káàdì ìdìbò tàbí láti ra ìbò.
Ìbò.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ó ti pẹ́ tó ti wà, ó ti pẹ́. Tó dẹ̀ fà á náà ní ṣe pẹ̀lú wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí Síwájú àsìkò yóò da gẹ́gẹ́ àti jẹ àti mú ó lágbára fún àwọn èèyàn wa. Owó kékeré tó bá fún wọn, wọ́n á gbà pé owó ọ̀fẹ́ ni. Wọ́n á gbà pé ara owó àwọn táwọn olórí àwọn ti jí tán ti kó pamọ́ ni wọ́n ń fún àwọn, láì dẹ̀ mọ̀ pé wọ́n ń ta ọjọ́ ọ̀la wọn ni. Torí pé káàdì ìdìbò ló jẹ́ bí ogún ìbí wa, ló jẹ́ bí ẹ̀tọ́ wa láti lè sọ wípé ọmọ Nàìjíríà ni mí, mo dẹ̀ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dìbò. Ìbò wa dẹ̀ ní agbára tá a ní láti lè sọ pé ẹni báyìí ni kó ṣojú mi, ẹni báyìí ni kó ṣe olórí mi. Tẹ́ni ò bá ṣe dáadáa, àti mọ̀ pé nǹkan tá a fẹ́ náà ni Ọlọ́run fún wa. Àti wá sọ pé òkè àwọn ti ṣe lọ́dún 4 o, ọdún 3 o, fáwọn alága kánsùlù o, kò tẹ́ mi lọ́rùn o, mo fẹ́ fi gbogbo ẹ jáde, kò lè difficult. Ṣùgbọ́n nǹkan tó fà á nígbà yẹn náà ni pé àwọn èèyàn wa gbà wípé, àwọn èèyàn wa kan gbà pé ìbò táwọn ń dì kọ́ ni wọ́n ń kà. Ṣùgbọ́n ní àti bíi ọdún 8, ọdún 12 sẹ́yìn báyìí, mo rò pé àwọn èèyàn wa ti wá ní ìgbàgbọ́ nínú ìjọba àwarawa. Wọ́n ti ní ìgbàgbọ́ nínú ètò ìdìbò, torí a ti ń rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tá a bá ti dì ni wọ́n ń kà báyìí. So fún ìdí èyí, ìjọba náà wá jí gìrì wípé ó yẹ ká tún ṣàtúntò ìlànà tí a fi ń dìbò, kóńkálukú lè mọ̀ wípé ó ti di òfin o, ó ti di ẹ̀ṣẹ̀ kéèyàn kan sọ wípé òun lówó, òun fẹ́ ra káàdì ìdìbò, kéèyàn kan sọ pé òun lówó, òun fẹ́ ra ìbò. Torí pé tíyẹn ò bá ti síbẹ̀, torí pé ṣe mọ̀ pé ọ̀rọ̀ pa fún ni àgbá yìí náà, àtẹni tó fún àtẹni tó gbà á, gbogbo àná lájọ ṣẹ̀ sófin. Ẹ̀ẹ́n tó fi ọ̀bọ lọ̀ tó gbà á, òun náà ẹ̀gọ́ ni. So fún ìdí èyí, òfin sọ wípé àtiwọ́ tó fúnyàn tí àwọn méjèèjì lòfin sọ wípé ìjìyà wà fún. So fún ìdí èyí, níwòye tèmi, mi rò pé àtúntò tó ń ṣe yẹn, ó máa tún jẹ́ kí ètò ìdìbò ní orílẹ̀-èdè yìí kó tún fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Báyìí àti fáwọn agbófinró ní agbára àti àṣẹ láti mú wọn, láti gbé wọn lọ sí ilé ẹjọ́. Tẹ́ bá dẹ̀ wo abala yẹn náà, wọ́n sọ ìjìyà tó wà fún ẹni tí wọ́n bá ti mú. Ìpínlẹ̀ tẹ́lẹ̀ kò sí ìjìyà kankan, wọ́n kàn máa ń fi ọgbọ́n òfin ṣe é ni, ṣùgbọ́n ó ti wà báyìí.
Ìjìyà mílíọ̀nù 5 àti ọdún 2.
márùn-ún Méjì.
Ìkànnù méjèèjì àbí méjì?
Méjèèjì.
Ẹ bá mi sọ fún àwọn tí ó jẹ́ olùdìbò tó fẹ́ ta ìbò wọn kí wọ́n máa múra mílíọ̀nù sílẹ̀ lórí ìtẹ̀ka kan àti ọdún 2 lẹ́wọ̀n.
mílíọ̀nù 5 tó máa gbé kalẹ̀. Tàbí ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ọdún 2.
Ẹ bá ní sọ fún wọn.
Ẹ fi kẹta sí o, pé ní ọdún 10 ó kéré pa, wọn ní ní ẹ̀tọ́ láti dìbò.
Bẹ́ẹ̀ ni wọn lè dìbò.
Láti gbé àpótí Ẹ bá ní sọ fún wọn.
àti láti dìbò. Ẹ àwọn náà ń gbọ́ báyìí, torí pé iléeṣẹ́ tá a wà, iléeṣẹ́ ayélukára, ó dẹ̀ máa ń pariwo tantan. Àwa náà tún ń pariwo wípé káàdì wa ní nǹkan àmúṣagbára wa, ìbò wa ní ẹ̀tọ́ wa láti yan tí a fẹ́. Ẹni tá a bá dẹ̀ ti yàn tí ò bá ṣe dáadáa, tún lẹ́tọ̀ọ́ láti tún sọ pé a ò fẹ́ mọ́. Ní báyìí, ìjọba ti pariwo báyìí wípé ó lòdì sófin láti ta káàdì wa, ó lòdì sófin láti ta ìbò wa. Àwọn tá a bá kọ tí ọ̀gbọ́n yìí, tá a kọ tí dídi, tá a ní kí ìjọba fẹ́ ṣe, tó ọpọlọ wa bá ti ṣégi pẹ́rẹ́, tó ti mú wa, tó gbé wa lọ sí ilé ẹjọ́, tó lè rí i pé lóòótọ́ la ṣe é, ní tó fi sọ ni wípé mílíọ̀nù 5 owó ìtanràn lẹ́ni á san, tàbí ẹ̀wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára, tàbí kó san mílíọ̀nù 5 kó ṣe ọdún 2.
Wọ́n máa fi gbára.
Ìtumọ̀ lélẹ̀ sà, tọdún 2 bá pé, tó bá dé 5 million, á ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n. Ìtumọ̀ ẹ̀ nìyẹn sà. Ṣe pé wọ́n sọ pé ọ̀ wọ́n ní both.
ẹ̀wọ̀n
Ẹ méjèèjì.
Ó túmọ̀ sí pé tọdún 2 bá pé, á ṣì wà ń bẹ̀.
tí ò bá rí mílíọ̀nù 5,
Ó dìgbà tó yẹn bá tó ṣe pé wọ́n sọ pé ọ̀ ẹ̀wọ̀n kọ́ sọ pé five, wọ́n sọ pé ẹgbẹ̀rún, I mean mílíọ̀nù 5 tàbí ọdún 2 tàbí méjèèjì.
Tàbí méjèèjì, bẹ́ẹ̀ni, tàbí méjèèjì.
Tàbí méjèèjì. Ìtumọ̀ tó wá pé méjèèjì ló sọ pé kẹ́ni yẹn ṣe, ó túmọ̀ sí wípé ẹni yẹn o, á ṣe ọdún 2 ní àfìròkò jọ, àfi pé àfi aṣọ pé roko ọba. Tó bá wá ṣe ọdún 2 tán, á ṣe wá wá 5 mílíọ̀nù 5.
Márùn-ún.
Tí ò bá ti rí, kò ní kúrò níbi tó wà, á máa mu gàrí àti ẹ̀wà ẹ̀ lọ. Tó bá dẹ̀ wá jáde sà, kò ní ní ẹ̀tọ́ láti dìbò fún ó kéré pin ọdún 10. Ẹ̀ kí wàá làwa ń ṣe nítorí wọ́n fẹ́ fún ẹni yẹn lọ́jọ́ ìdìbò?
Àbí?
Mi rò pé ó lè là á. A dẹ̀ gbọ́dọ̀ máa ro kíní kan gẹ́gẹ́ ọmọ orílẹ̀-èdè yìí pé owó tí ò bá ti là wá, ká mójú kúrò.
Àbí?
Nǹkan tí mo máa ń bára mi sọ nìyẹn pé owó tí ò bá ti lè là mí, màá mójú kúrò.
Àlejò bó tiẹ̀ fúnyàn lápò ìrẹsì kan, ṣó tó yàn jẹ fọ́dún kan ni? Ká tiẹ̀ sọ pé àpò ìrẹsì kan náà fún àwọn èèyàn tó fi ń gba ìbò lọ́wọ́ wọn, ṣé ó tó yàn jẹ fọ́dún kan ni?
Kò, mi ò tiẹ̀ tí ì ríbi tí a ti ń dìbò.
Tí wọ́n ń fúnyàn kọ̀ọ̀kan ní 100 náírà, I mean ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, mi ò tí ì rí.
Ẹgbẹ̀rún lọ́nà 100,000.
100,000, mi ò tí ì rí sà.
Kò tíì sí.
Tán fún ẹnìkan.
Mi ò tí ì rí sà. Kò tí ì sí sà.
Èmi gan ò tí ì gbọ́.
Kò tí ì sí sà.
Torí ká ló wà, àwọn èèyàn á máa sọ.
Kò tí ì sí sà. Èyí tí mo sì gbọ́ tó lọ sókè jù ní 20,000 naira.
20,000.
Kò jù bẹ́ẹ̀ sà. Ó dẹ̀ máa ń ní àwọn ibi tí wọ́n ti máa ń pínru owó yẹn sà. Mo rò pé torí pé àwọn tó gbówó rán gan sà, wọ́n ti yọ sẹ́yìn.
Àbí owó yẹn Atẹ́gùn ti fẹ́ owó yẹn kó tó délẹ̀.
Àwọn tó gbówó rán gan sà, wọ́n fi ṣàmójú. Bẹ́ẹ̀ ni so Ẹ rí i pé owó tó ń fáwọn èèyàn wa, 2,000, 5,000, 10,000 ní ọjọ́ ìdìbò. So fún ìdí èyí sà, owó tó yẹ pé tó bá ṣe kúrò ńbẹ̀ yẹn, tó bá fẹ́ jẹun, kó fẹ́ jẹun ọmọlúàbí, wà nẹ́gbẹ̀rún 5 lórí ìjókòó.
Tó bá tán.
Kílẹ̀ tó ṣú, 10,000 ti tán.
Ó ti tán.
Ó pátápátá, ọjọ́ kejì, 20,000 ti tán.
Wá dúró ìdúró ọdún 4.
Mo ṣe sọ wípé owó tí ò bá ti lè làyàn, owó tí ò lè tán ìṣòro ìṣẹ́ ìyà ara èèyàn, kò yẹ, ó yẹ kéèyàn lámójú kúrò, torí pé ikú àbí ibi tí ò bá ti pààyàn kú, mi ì rò pé àríkàn tó tún lè ṣèyàn wọ́n. Àwọn Nàìjíríà gbọ́dọ̀ wàá mọ̀ báyìí wípé ìyàtọ̀ ti dé bá ìwẹ̀ àárọ̀ o. Ẹni tó bá ta fèlèfèlè, tí ọwọ́ òfin bá ti tẹ̀, á sọ pé irú ayé wo lòún wá? Ẹni tó dẹ̀ torí ẹ̀ ṣe é,
Òun tẹ̀síwájú.
Ó ń tẹ̀síwájú.
Ó ń tẹ̀síwájú o. Kò tiẹ̀ ní
Ẹni tó torí ẹ̀ ṣe é, tó bá wọlé, á máa ṣèjọba lọ o.
Kò tiẹ̀ lè mójú
Kò dẹ̀ lè mọ̀ ẹ́, torí wọn mọ̀ ẹ́. Ó jẹ́ orúkọ tó bá ṣọ́ra, àwọn ọmọ ẹ̀ á jẹ lára ìyà yẹn. So mo bẹ̀ àwọn èèyàn wa káàró dáadáa.
Wọ́n ti gbọ́ bẹ́yẹn náà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun, àlejò wa. Inú wa dùn fún bí ẹ ti ṣe bá àwọn aráalé sọ ní tó yẹ kí wọ́n mọ̀ yìí, torí pé kí ni n téèyàn ò bá mọ̀, ó ṣàgbà èèyàn. Àmọ́ ní ìsìn tí wọ́n ti mọ̀ báyìí, tó kálukú yóò ṣe kí ni, yóò ti wọ́ ọmọ rẹ̀ báṣọ.
Wọ́n tọwọ́ bọ́ báṣọ.
Abala 23 òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ báyìí. Abala 23 yìí ní sọ ní ó ní ṣe pẹ̀lú ìforúkọsílẹ̀ fún ẹni tí yóò ní àǹfààní láti dìbò. Abala yìí ń ṣàlàyé wípé àwọn tí ó fẹ́ fi orúkọ sílẹ̀ o láti lè dìbò, wọ́n gbọ́dọ̀ kíyèsára kí wọ́n má gbé ìgbésẹ̀ tí yóò sọ wọ́n di òpùrọ́, torí pé kí ni, bọ́n bá lọ gbé ìgbésẹ̀ kan tí ó fi hàn pé wọ́n ṣe ìwà òpùrọ́ àbí awúrúju lórí ìforúkọ ara wọn sílẹ̀ fún ètò ìdìbò, pé ìjìyà wà. Ẹ dákun, ẹ bá wa nà án fẹ́lẹ́fẹ́lẹ́ kí àwọn èèyàn lè mọ̀.
Ẹ ṣe, àtọkùn. Àtúntò ṣẹ̀ ṣe yìí, ó máa ràn wá lọ́wọ́ tí a bá mú lò sà.
Tí a bá mú lò.
Tí a bá mú lò, torí pé ara ìrírí tí àwọn àjọ elétò ìdìbò rí, tí àwọn ẹgbẹ́ òṣèlú rí, tọmọ Nàìjíríà, táwọn observers àti monitors rí ni wọ́n papọ̀ tí wọ́n fi gbé kìnní yìí kalẹ̀, torí pé nígbà tí a bá ń dìbò, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni ó máa ń jáde. Ó dẹ̀ hàn gbangba wípé àwọn èèyàn wa, torí pé wọ́n fẹ́ ṣe màdàrú, màgòmágó,
ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí, màkàrúrù.
ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí, Màkàrúrù. Wọ́n máa ń gbìyànjú láti lè fọgbọ́n àrékérekè fi orúkọ sílẹ̀. Ó dẹ̀ máa ń wáyé nígbà tí a bá fẹ́ jẹ́ kí á ní káàdì ìdìbò lọ́wọ́ púpọ̀ dáadáa. Tásìjọ́ ìdìbò bá dé, ká pín fún àwọn èèyàn láti lọ dìbò fún ẹni tí a bá fẹ́. Ìyẹn náà, ká ní pé ètò orílẹ̀-èdè ń ṣiṣẹ́ dáadáa ni, ó lè difficult láti lè yẹ ká rí káàdì yẹn lò because facial impression tí a máa ń fi máa ń unlock voters, I mean voters BVS, exactly.
BVS.
So ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ our system yẹn máa ń fail, tó máa ń require manual, tá require application, ibi tí wọ́n ti máa rí àyè ṣe òjòòrò nìyẹn. Tí wọ́n á ṣòṣì jẹ́ pé kíní ó lè má rí face ẹni yẹn. So and tí àwọn àjọ elétò bá dẹ̀ fẹ́ lò náà, wọ́n lè pretend pé wọ́n rí face ẹni yẹn tí àjọṣe yóò bá ti wà láàrin wa. Sòrò àwọn èèyàn lè lọ máa lo manual tí a ní follow due process mọ́. Nǹkan tó fi tó wá wà níta sì fẹ́ jẹ́ kí ó hàn sójú wa ni wípé àti àjọ ọmọọṣẹ́ àjọ elétò ìdìbò àti àwọn olùforúkọsílẹ̀, pé kankan nínú wa ò gbúdọ̀ ṣe nǹkan kan lòdì sí Ìlànà tí a fi ń fi orúkọ sílẹ̀. Ara ẹ̀ ni wípé a gbọ́dọ̀ jẹ́ orúkọ tí ò kì í ṣe tiwa. Ara ẹ̀ ni wípé a gbọ́dọ̀ wá ṣe ìforúkọsílẹ̀ fún àwọn tí bóyá àwọn tó ti kú, bóyá àwọn tí ò tí pé ọdún tó yẹ kán forúkọ sílẹ̀, bóyá a kàn dẹ̀ kàn má jọ orúkọ kan papọ̀, a kàn kó orúkọ jọ, a kó sílẹ̀. Òfin ní pé kò sáyè, torí tí a bá wò ó ní àwọn ìgbà kan, àwọn èèyàn kan máa jókòó ti machine yẹn nígbà kan tipẹ́tipẹ́, torí gbà yẹn a máa register manually ni. Ọ̀tọ̀ ìdí pa register náà through kọ̀ǹpútà náà, wọ́n máa ya passport. Tá a bá gbàgbé, ní ìgbà tribunal ti Governor Mímíkò àti Governor Àgàgú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àṣírí ẹ̀ tú Torí pé a rí ẹni tó ti kú tán ya fọ́tò ẹ̀, wọ́n kàn mú fọ́tò kiri ni wọ́n ń yà á, wọ́n dẹ̀ gbé sórí voters register.
Àgàgù tó ti olóògbé, tú síta.
Àwọn káàdì ẹ̀ náà kó jáde nígbà tọ́jọ́ ìbò dé, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tẹ ìka, tí ẹni táwọn èèyàn ò dìbò fún tó padà wọlé. Mo rò pé ìyẹn sọ pé okay, láti àsìkò yìí lọ o, ẹni tí ẹ̀rọ bá ti ṣí mọ́ lórí ẹ̀ kò ní lọ láì ní ìjìyà tó múnádóko ní abẹ́ òfin. Mo rò pé lè jẹ́ kí gbogbo wa mọ̀ wípé òfin ti wà báyìí. Òfin yẹn náà dẹ̀ ló dẹ̀ extend sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò náà, wípé àwọn náà ò gbúdọ̀, nǹkan tó bá mọ̀, tó bá rí, kó pariwo sókè, kó sọ̀rọ̀ sókè. Ẹ̀tọ́ wá láṣìírí kọ̀ọ̀kan, jẹ́ kí àwọn tó yẹ kó mọ̀ mọ̀. Táwọn náà bá fẹ́ lájẹ kán mọ̀ náà, ẹ̀ṣẹ̀ náà ni. Ẹni tó dẹ̀ dídì wá tó bẹ̀rẹ̀ sí ní falsify, tó bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ irọ́ náà, òfin yẹn ń sọ wípé kò sáàyè irú ẹ̀ mọ́. Gbogbo nǹkan tó bá ti wà, o gbọ́dọ̀ tó bá ti ṣe tiẹ̀ kúrò ńbẹ̀. Torí àwọn ìwà dẹ̀ nìyí, àfi máa rí sà lọ́nà méjì mẹ́ta ń gbà míì. So ọ̀rọ̀ alẹ́ require ká ṣe. Ṣùgbọ́n n tèmi ń rí kó ṣe pàtàkì ni wípé wọ́n fẹ́ make sure wípé kò sẹ́nì kankan tó fínífíndọ̀ wá pa irọ́ àbí tó wá sọ nǹkan tí ó yẹ kó sọ fún ẹni tó bá wà in charge, torí pé àwọn mọ̀ pé tó bá pẹ́ bóyá, àṣírí yẹn máa tú. Fàpẹẹrẹ báyìí, ó lè tú lọ́jọ́ ìdìbò. Tó bá dẹ̀ tú lọ́jọ́ ìdìbò, òfin ti wà báyìí, irú àwọn yẹn a lè hand over wọn lé agbófinró lọ́wọ́, tí wọ́n á lọ fi wọ́n sínú àhámọ́ náà. Tá bá dẹ̀ parí ìbò, wọ́n á wá ṣe, wọ́n á interrogate wọn láti establish pé lóòótọ́ náà ni wọ́n dá ẹ̀ṣẹ̀ yẹn. Torí pé pa sọ pé èèyàn kan ṣe nǹkan náà kò tí ì mí pé ẹlẹ́ṣẹ̀ ni. A gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ ká tó gbé sọ́jà tó máa dá. So òfin yẹn náà ó ń fọ́dà ń fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí ètò ìdìbò, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe òótọ́. Àwọn tó bá dẹ̀ ní information tí ó lè ran àjọ elétò ìdìbò lọ́wọ́ nípa nǹkan táwọn èèyàn kan ti ṣe, wọ́n gbọ́dọ̀ disclose information yẹn ní àárín gbèdéke àsìkò kí àjọ elétò ìdìbò lè gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n ṣe àtúnṣe. Torí àjọ elétò ìdìbò lẹ́tọ̀ọ́ láti yọ àwọn orúkọ kan kúrò lórí kínní. Wọ́n lẹ́tọ̀ọ́ láti máa ṣọ́ àwọn yẹn bóyá wọ́n máa wá kán lè fi wọ́n jófin. Wọ́n tí ò bá sí information nípa pé nǹkan báyìí ti wáyé ńgbà báyìí, àwọn nǹkan báyìí ti ṣe nǹkan báyìí, tàbí mo jẹ́ ad hoc staff wọn báyìí, mo ní nǹkan tí mo mọ̀, mo láṣẹ tó wà lọ́wọ́ mi, àbọ̀ tẹ approach mi gan, wọ́n lè approach mi, wọ́n lè approach mi pé ká ṣe nǹkan kan láti compromise system yẹn. Òfin sọ wípé wọ́n gbọ́dọ̀ disclose, wọ́n gbọ́dọ̀ sọ fún àwọn ọ̀gá pé nǹkan báyìí ni àwọn kan, àwọn tó bá fẹ́ wá báyàn báyìí sà, àwọn tó wà ní field ni wọ́n máa lọ bá, kò sí àwọn tó wà ní ọ́fíìsì.
Wọ́n gbọ́dọ̀ tú àṣírí yẹn.
Lọ́pọ̀lọpọ̀ gbàdé, àwọn tó wà ní field, wọ́n máa ń já ad hoc staff, àwọn tó kàn gbà wípé ìsáré bá wa ṣiṣẹ́ yìí ní gbèdéke àsìkò yìí, wọ́n ń ṣe ọmọ àjọ elétò ìdìbò.
Ìdìbò.
So àwọn náà tó bá ní information, wọ́n ní òfin sọ pé kó sọ fún àwọn tó bá wà concerned, a ní information báyìí, àwọn báyìí approach wa, nǹkan báyìí ní ká ṣe. Táwọn náà ò bá disclose within ní àárín àsìkò tí ó dàbí ẹni pé ó dáa, òfin nípa àwọn náà wọ́n ti wà culpable.
Ẹ ṣeun. Ẹ ní abala 23 yìí, ó ní ìpín kejì tó ní ṣe pẹ̀lú pé tá bá rí ẹnikẹ́ni tó ń dí ẹnikẹ́ni lọ́wọ́ láti má lè forúkọ sílẹ̀. Ẹ dákun, ṣé irú eléyìí tó ń ṣẹlẹ̀ ni pé àwọn kan lè dí ẹnìkan lọ́wọ́ kó má forúkọ sílẹ̀ láti lè wá síbi ṣe ìdìbò?
Kó má forúkọ sílẹ̀.
Lẹ́kìn sọ lẹ́ẹ̀kan pé ìrírí àwọn àjọ elétò ìdìbò náà fi gbé àbájáde àtúntò òfin yẹn kalẹ̀. Ṣé mọ̀ pé olóṣèlú mọ ibi tí ó ti popular, tó ní kìmí sí, tó lérò sí, tó mọ̀ pé tí ìbò yẹn bá wọlé, kò sí nǹkan tí àwọn tí ó kù tán fẹ́ ṣe máa wọlé.
ibi tó ní kìmí sí, tó lérò sí,
Tí mo dẹ̀ ti mọ̀ wípé a fẹ́ dìbò sà, tá a dẹ̀ ń ṣèforúkọ sílẹ̀ láwọn agbègbè tí mo mọ̀ pé ẹni tí mo fẹ́ bá díje ti ní èrò sí, Ibẹ̀ ni àwọn olóṣèlú kan ti sábà lọ máa ń dá wàhálà ìrúkèrúdò lẹ̀.
èrò
Wọ́n á mọ̀ àwọn sódà adìyẹ wa bà lókùn, ara ló máa ríro adìyẹ.
Ara ò ní Adìyẹ.
Nígbà tí a bá rójú ráàyè láti fẹ́ lọ sọ pé a fẹ́ forúkọ lẹ̀, wọ́n á mọ̀ mọ̀ dá rògbòdìyàn lẹ̀ ní ibẹ̀ yẹn. Wọ́n lè bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn, wọ́n lè bẹ̀rẹ̀ ìjà àlàálẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oyè. Wọ́n á kàn bẹ̀rẹ̀, wọ́n á kàn gbowó kan wá fún wa, kí lẹ́ ń wò lé bàbá tiyín tí wọ́n fi gbé kinní sí bíi ayé má ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀, kí lẹ fẹ́, kí lẹ ó yá, ẹ gba mọ́tò, ẹ gbowó, ẹ lọ bá wọn, ẹ sọ fún wọn pé ẹ ò gbà àkọ́ àfún yín láwọn ọmọ tí wọ́n á gbà lẹ́yìn yín. Àwọn tó dẹ̀ fẹ́ wà lẹ́yìn wọn ti kọ́ wọn ní nǹkan táwọn yẹn fẹ́ ṣe. Lẹ́rìí kan kí iná bọlé, wọ́n ń dá wàhálà lẹ̀, wọ́n ń dá rògbòdìyàn lẹ̀. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, wàhálà tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé àwọn ibi tí ìbò pọ̀ sí jù ni a ti ní.
Tú wọn ká.
Ẹ lọ wò dáadáa sà. Tẹ́ pé ìbò tó ń wá láti ní state kọ̀ọ̀kan tá ń sọ yìí, ó kéré tán, bá wọn jáde rárá, wọ́n á fún wa ní ìbò 1 million. Ibẹ̀ ni wàhálà tó yẹ pé wọ́n á ti lé kálukú kò ní ìlú ẹ̀. Gbà tó bá sí ìlú ẹ̀, ò lè dìbò. Ìbò táwa láti ibẹ̀ yẹn á wá kéré níye báyìí pé ọ̀rọ̀ constituency náà nígbà a ti mọ̀ pé ní agbègbè báyìí ìbò pọ̀ ń bí, party A dẹ̀ ló ní grand ńbẹ̀, mo lè jẹ́ party B, màá pa àwọn àmì wọ́n wá pa àwọn ẹrú ikú, wọ́n ní kẹ́kọ̀ọ́ lọ dá wàhálà lẹ́ẹ̀mbí kan lẹ́gbọ́n pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ o, ariwo gè, wọ́n sọ pé a lè dìbò ń bí o, àtẹ̀ ní wá bí gan rárá.
Torí pé kò sí
Torí pé kò sí àlàáfíà, torí a dẹ̀ lè fi ẹ̀mí àwọn ọmọ wa ṣòfò. Ẹ dẹ̀ mọ̀ pé láti bẹ̀yẹn lọ, mo ti mọ̀ wípé mo ti kọ́kọ́ jẹ, torí àwọn ibi tí mo ní kìmí sí yẹn, èmi á mí màá rí i pé mo dibẹ̀ mú dáadáa. Wọ́n ti sọ wípé àwọn tí wọ́n bá wá dí àwọn èèyàn lọ́wọ́, ó lè ṣe yọ ìdìbò náà sà. Tẹ́ bá wò dáadáa, tẹ́ bá pé àwọn ọlọ́pàá wa wọ́n ń ṣiṣẹ́ wọn dójú àmì sà. Tẹ́ bá wò lọ́pọ̀lọpọ̀ gbà ní ọjọ́ ìdìbò, àwọn jàǹdùkú sábà máa ń pọ̀ níbi tó bá ti mọ̀ wípé àwọn òṣèlú ẹlẹ́gbẹ́ kejì ṣe é ṣe kérò wọn ju tàwọn lọ. Wọ́n mọ̀ dá ìjà lẹ̀ ń bẹ̀.
Kọ́ máa rójú ráyè ṣe nǹkan
Tó máa rojú tó àwọn èèyàn dẹ̀ ti kò dẹ̀ sí amọ́ra wa. A ti mọ̀ pé party báyìí ló ráwọn báyìí wá. So fún ìdí èyí, nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kí sanity, kí àlàáfíà, kí ìfọ̀kànbalẹ̀ wà lọ́jọ́ ìdìbò. Tó ọjọ́ ìdìbò sà, kò ń ṣọjọ́ ogun sà. Pọ̀lọpọ̀lọpọ̀ ìgbà, until recently, until bóyá 12 years ago, tá a bá fẹ́ dìbò ní orílẹ̀-èdè Nàìjíríà sà, àti máa pariwo kọ́ lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ o, ẹ jókòó sílé o, ẹ má jáde o.
Fọ́mọ má rìnrìn
Ọ máa sọ pé má má jáde, àjàgbé má má jáde, má má dìbò, mi ò má gbáko tíì, torí ó mọ̀ pé kò mọ̀ nǹkan tó mọ̀ lè bá ní ibẹ̀ bó ṣe ń lọ. Nígbà tó bá kúrò ńbẹ̀ náà, nígbà yẹn ìjà la fi máa ń ṣe, jàǹdùkú la fi máa ń ṣe. Wọ́n gbà yẹn dẹ̀ ní wọ́n máa ń jí ballot box tẹ́ ẹ̀ bá gbàgbé sà. Wọ́n á jí gbé, wọ́n dẹ̀ fojú lásán ṣe wèrè sà. Wọ́n tó dé, wọ́n lè ti yẹn pàpàpàpà sókè. Ẹlòmídẹ̀ ní tí ò gbébọn rí, ó lè nà síbi tó yẹ kó nà sí. Ẹ̀yin wọ́n tó dẹ̀ fẹ́ gbé àpótí, àwọn kan lè sọ pé àgbà kó gbé kó dìjà gbòòrò. Ṣùgbọ́n a dúpẹ́ pé wo yẹn ń sìn, ó ti ń bọ́ sí òkun ìgbàgbé. Ṣùgbọ́n wọ́n sì mọ̀ pé àwọn kan náà sì máa ń da iná ọ̀tẹ̀. Ẹ̀dẹ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ àtẹlẹsẹ̀ bá ti kú bí ọ̀sẹ̀ kan, gbogbo láti àti máa kan gógó, láti máa ba àwọn èèyàn, kálukú àti máa rọ oúnjẹ sílé, kálukú àti máa sá wọlé. Àwọn kan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò ìyẹn ṣe wá wò pé tá a bá fẹ́ dìbò, yẹ kọ́kàn wá balẹ̀ ni. Nílùú tó ti ń dìbò nílùú orílẹ̀-èdè àgbáyé, wọ́n ń dìbò nínú ilé báyìí tẹ́lẹ̀ mọ̀ kọ́ ń dìbò gan. Tó mo rò pé ìyẹn ṣe wá gbé òfin yẹn kalẹ̀ wípé báyìí o, ẹni tó bá ti ṣe jàgídíjàgan, bóyá lójú kò dìbò, bóyá lágbègbè ìdìbò, àbí ó dí àwọn olùdìbò lọ́wọ́ láti dìbò, pé ìjà wa ẹ rẹ̀ pé nígbà míì náà, nígbà tá a bá fẹ́ dìbò náà, àwọn èèyàn wọ́n máa ń dúnkòkò mọ́ àwọn èèyàn. Wọ́n fẹ́ pé tó fẹ́ lọ dìyẹn o, tó bá di wrong place, ọ̀gá gbà ń bí ilé ni. So tó bá ti bá dé bẹ̀bẹ̀ yẹn, inú fún àyà fún ni. Ẹni ẹ̀rẹ̀ ń wò ẹ́ torí bí tó ti fẹ́ dìbò, ó ń wo nǹkan tó fẹ́ tẹ̀. O lè ti mọ̀ pé tó bá ti tẹ nǹkan tó yẹ kó tẹ̀, o lè má fara rẹ̀ lọlé. Ìrìnàjò aṣòfin yẹn wípé wọ́n tó bá dí ẹnikẹ́ni lọ́wọ́ láti dìbò, ìjìyà ti wà fún ẹ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tó ẹ̀yin aráalé, kókó tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ìlànà àtúntò ètò ìdìbò ti ọdún 2026. À ń ṣe ọ̀rìn kíniwí apá kìíní rẹ̀, a sì ń wo àwọn abala 22, 23 àti abala 91. Ó ní àlejò wa tí wọ́n ti ń bá wa tanná wò látẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Àlejò wa amòfin, àwọn ni wọ́n ti ń bá wa tanná wo kókó ọ̀rọ̀ eléyìí tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ìlànà ètò ìdìbò ọdún 2026 eléyìí tí wọ́n ṣe àtúnyẹ̀wò àti àgbékalẹ̀ rẹ̀, èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti fọwọ́ sí tó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yẹ òṣọkà. Ó ní à ń taná wò lónìí tí àlejò wa sì ń bá wa taná wò bákan náà. Ó ní ṣe pẹ̀lú abala 22, 23 àti abala 99. Ó ní à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àlejò wa, Amòfin Òkèwọyè Sàràfà, àwọn ni wọ́n ń bá wa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ kú kalẹ̀ látẹ̀kan.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ kú kalẹ̀, àlejò wa, ẹ kú kalẹ̀ látẹ̀kan.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ ṣeun fún gbogbo àwọn ìdáhùn tí ẹ ń fún wa. Ká wo abala 99 eléyìí tí ó ń sọ nípa bí àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ti ṣe lè ṣe bó ti ṣe lè mójútó ètò ìnáwó wọn. Ìwọ ni bóyá bí owó ti ń wọlé sọ́wọ́ sí wọn lọ́wọ́, bí owó ti ń jáde lọ́wọ́ wọn, pàápàá jùlọ ní àkókò ìdìbò. Kí ni àwọn nǹkan tí ẹ máa fẹ́ káwọn ará ilé mọ̀ nípa eléyìí?
Ẹ ṣé atọ́kùn. Òṣèlú àbí ẹgbẹ́ òṣèlú tàbí ètò ìdìbò, ó jẹ́ okòwò tó máa ń náyàn ní owó gan. Torí pé àwọn kan ti gba Okòwò ní o.
Okòwò ní báyìí.
Tó máa ń náyàn lówó gidi gan.
Ó ti
Gan. Tí ò ń ṣe owó kékeré.
Kòkòrò jowójowó.
Ó jowó gan. So fún ìdí èyí, tí èèyàn bá wá fẹ́ ṣe ètò ìdìbò àbí ètò ẹgbẹ́ òṣèlú, ó nílò owó tó pọ̀ gan-an. Tí a bá ń ṣòṣèlú ní Nàìjíríà, owó la fi ń ṣe é. Tí a bá dẹ̀ wo àlàkalẹ̀ ìfi orúkọ ẹgbẹ́ òṣèlú sílẹ̀, wọ́n sọ pé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní ọ́fíìsì ní ibi tó tó ìdá 2 nínú 3 orílẹ̀-èdè Nàìjíríà.
Kì í ṣe ìnáwó kékeré.
Ìnáwó kékeré kọ́. So fún ìdí èyí, wọ́n nílò owó tó pọ̀ gan. Nǹkan tí a dẹ̀ wá rí ni wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn kọ̀ọ̀kan tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún ni wọ́n máa ń hijack ẹgbẹ́ òṣèlú tí ò wá ní jẹ́ fún tẹrútọmọ mọ́. Ẹgbẹ́ òṣèlú yẹ kó jẹ́ fún tẹrútọmọ ni. Kí á dẹ̀ lè rí i pé ẹgbẹ́ òṣèlú eléyìí wù mí, eléyìí ò wù mí. Téléyìí ò bá sàn mí, kí n bọ́ sínú eléyìí. Téléyìí ò bá pè, kí n bọ́ sínú eléyìí. Ṣùgbọ́n pàtàkì bá ti bẹ́ẹ̀ àti bá ti rí pé èèyàn kan ni ó di ọrùn ẹgbẹ́ yẹn mú, kò ní fúnyàn míì láàyè láti lè bóyá kó gòkè, bóyá kó kẹ́nu ẹ̀ tiẹ̀ tó ọ̀rọ̀. A dẹ̀ pé ẹgbẹ́ òṣèlú yẹ kí ó jẹ́ pé tí ó yẹ pé ìwà sọ màá sọ, majority ló wá máa
sọ̀rọ̀ ńbẹ̀.
Sọ nǹkan tí a máa ṣe. Kò yẹ pé èèyàn kan á sọ nǹkan tí èèyàn 10 máa ṣe. Tó yẹ pé tí a bá dẹ̀ ṣọ́ra, Nàìjíríà lè bọ́ sí ọwọ́ èèyàn kan gẹ́gẹ́ bí olórí. Ni wọ́n wá wò pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, owó tí wọ́n máa ń ná, bíi wípé àwọn èèyàn kan tí a kì í mọ̀ ló máa ń gbá àwọn owó yẹn lẹ̀, tó dẹ̀ kì í ṣe owó kékeré. Tí ó dẹ̀ pé tí wọ́n bá dẹ̀ ìrìn ọ̀rẹyìn, ó máa ń pa wá lára, ó máa ń ṣàkóbá fún wa, ó dẹ̀ máa ń ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà.
Wọ́n wá ṣòfin yẹn wípé kí ẹgbẹ́ òṣèlú má gba owó kankan tó bá ti ju mílíọ̀nù 5 lọ. Kó má gbà mílíọ̀nù 5, àbí atọ́kùn?
Bẹ́ẹ̀ni.
Kó má gbà ju mílíọ̀nù 5 lọ. Tó bá ti ju mílíọ̀nù 5, kán fi tó àjọ elétò ìdìbò létí. Kán má dẹ̀ gba owó kan láti ilẹ̀ òkèèrè sínú àpò ẹgbẹ́ wọn láì bá fi tó àjọ INEC létí. Kán dẹ̀ sọ èyí tí owó yẹn wà fún àti ẹni tó fún wọn ní owó yẹn.
Tó fẹ́ lò fún.
Wọ́n ṣe léyìí láti lè jẹ́ kí àwọn àjọ tí ìjọba gbé kalẹ̀ tó máa ń ṣe ìwádìí àbí òfin tó tó ibi tí kálukú ti rí owó ẹ̀ láti fún. Torí tí wọ́n bá fún àwọn INEC ní information yìí náà, wọ́n á fún àwọn àjọ tó yẹ kán fún ní information pé bá wa wádìí bó wọ́n ti rí owó yìí, kí ni wọ́n fẹ́ fowó yìí ṣe.
Ṣe.
Torí pé nǹkan tí a ti rí ní ìrírí ni wípé àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan wà tí wọ́n máa ń sábà ń fowó ránṣẹ́ sí àwọn ìlú kọ̀ọ̀kan ní through àwọn bíi political parties láti lè fi da ojú ìjọba bolẹ̀. Torí pé àtàbá sọ pé ẹgbẹ́ òṣèlú kan a ti fi orúkọ ẹ̀ sílẹ̀ pé ó lè díje dìbò, tí ó wá rówó ná sà, ó ṣeé ṣe bọ́ọ̀n tí ẹ lè wọlé, á di kò fún wàrà, ó lè da wàrà nù. So ìjọba ń fẹ́ kí ètò ìdìbò wa kó jẹ́ ti àwa ara wa ń bí, tí kò kí ń ṣe wípé à kàn máa kó owó wọlé, tí a kàn máa náwó láti ba nǹkan jẹ́, da nǹkan rú. So wọ́n fẹ́ fi regulate inflow of fund into political parties so that èèyàn kan àbí èèyàn méjì wọn ò ní mú owó ẹ̀jẹ̀ fún àwọn èèyàn wa láti lè sọ pé wọ́n fẹ́ ṣèjọba lé wa lórí.
So mo dẹ̀ rò pé léyìí ó dáa lọ́pọ̀lọpọ̀ torí pé ó máa jẹ́ káwọn olóṣèlú wa mọ̀ wípé ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan.
Àbí?
Tó pé tá a bá wò láwọn ìgbà kọ̀ọ̀kan, àwọn ẹgbẹ́ òṣèlú méjì mẹ́ta tó bá lágbára gan, wọ́n máa ń fi owó táàkà, wọ́n máa ń fowó ṣe ìwọlé náà wọlé Ìfigagbága tó pé at the end of the day, àwọn aráàlú la máa ń suffer ẹ̀, tí ò dẹ̀ kí ń ràn wá lọ́wọ́.
Wọ́n máa fi ṣe ìfigagbága.
Tá a bá dẹ̀ wo tá a máa ná sí ìdìbò, àìrí owó yẹn máa ń pọ̀. Ara ẹ̀ ní owó tó sọ pé wọ́n ń fáwọn èèyàn yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá mọ iye tó ń wọ unit kọ̀ọ̀kan láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, kò ń ṣòwò díẹ̀. Àríbi tí 10 million máa ń wọ̀ ní unit, 10 million sir. And ní Ondo West nìkan, ní ìpínlẹ̀ Ondo, a ní 233 polling units. Àti 10 million bá wọ unit kan times 233, ṣe mọ̀ pé a ti ń sọ̀rọ̀ bíi mílíọ̀nù tó lọ rẹ̀ bẹ́ẹ̀ sà, bá 23.3 million. What am I saying? No, 233 million ló wọ ìjọba ìbílẹ̀ ẹyọ kan. Owó tá a fẹ́ fi ra ìbò nìkan dẹ̀ ni mo sọ yẹn. Àti sọ àwọn owó mi, àwọn owó mi, àwọn owó mi, torí ara owó yẹn láti máa take àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ fún party, party agent, party canvassers, láti máa fún wọn, àfún ọlọ́pàá lówó, àfún INEC. Torí mo mi gbọ́dọ̀ tàn yín sà, ní ọjọ́ ìdìbò sà, ẹgbẹ́ òṣèlú máa ń fún àwọn ad hoc staff tó ń ṣe, wọ́n á fún wọn lówó. Àwọn security tó wà ńbẹ̀, wọ́n á fún wọn lówó.
Owó ẹkú iṣẹ́ nìyẹn ni àbí?
Ẹ owó ẹ̀wọ̀n ó yẹ kán fún wọn.
Àbí Owó àárí yín o, àbí owó ẹ ṣeun o?
Ṣe bọ́ yẹn máa ń ṣe nìyẹn, nítorí pé wọ́n mọ̀ pé níbi wọ́n ṣe wà yẹn, àjọ elétò ìdìbò ò tí ì fún wọn lówó. Tí wọ́n bá parí iṣẹ́, wọn ò lè lówó.
Àjọ elétò ìbá fẹsẹ̀ sanwó iṣẹ́
Sanwó iṣẹ́ wọn. So wọ́n mọ̀ wípé wọ́n wọ mọ́tò wa ni, wọ́n mọ̀ pé wọ́n á jẹun, so wọ́n á fún wọn lówó. Iye tí wọ́n ẹgbẹ́ òṣèlú kan fún wọn ó yàtọ̀. So bí wọ́n ṣe ń sọ pé wọ́n ní owó láti fi ra ìbò, wọ́n ní owó láti fún àwọn àjọ ọlọ́pàá, láti fún àwọn àjọ elétò ìdìbò, láti fún àwọn ọmọ ẹgbẹ́ tó ń pèrò sọ́kọ̀.
Láti sọ fún àwọn
So ẹ rí i pé volume owó tí wọ́n ná ó sò pọ̀ gan. So fún ìdí èyí, wọ́n máa ń béèrè fún ìrànlọ́wọ́ láti ta.
Ìnáwó ńlá.
Kò dẹ̀ sí èṣù kò lè fúnyàn ní nǹkan kó má gba nǹkan.
Má gba nǹkan.
Bẹ́ẹ̀ ni sà, ìyẹn ni ìjọba ṣe wá wò ó pé ó yẹ ká dẹ́kun kinní yìí, torí owó tí a ò mọ ibi tó ti wá, tọ́dẹ̀ àwọn tọ́dẹ̀ kó wọlé, tí wọ́n ní padà máa lò ó against ìjọba àbí.
Àmórísun rẹ̀.
So ẹ sọ pé ní àti wákàtí yìí lọ àti mọ̀ before, ṣùgbọ́n kò sí òfin yẹn. Now wọ́n wá ṣẹ̀sùn òfin báyìí wípé kò sí ààyè fún ẹgbẹ́ òṣèlú kankan láti gbà kọjá iye báyìí lọ́wọ́ ẹnì kankan.
lọ́wọ́ ẹnì
Tó bá dẹ̀ fẹ́ gbà á, wọ́n gbọ́dọ̀ ṣàlàyé nǹkan tó fẹ́ fi owó yẹn ṣe, kí wọ́n rí i pé ó tọ̀nà. Tí ò bá ti tọ̀nà, wọ́n á ní kó má gbà á, kó má gbà á. Tèmi dẹ̀ rò wípé á jẹ́ kí àwọn ẹgbẹ́ olóṣèlú kan lè look inward. Ẹ má gbàgbé sà, ẹgbẹ́ olóṣèlú kọ̀ọ̀kan ló ní members. Each member lórúkọ wà lórí register. Òfin dẹ̀ sọ wípé ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ jẹ́ financial member.
Gbọ́dọ̀ gbọ́n wọn sáwò.
Ó gbọ́dọ̀ máa gbọ́n wọ́n sáwò lóṣooṣù.
Lóṣooṣù.
Torí àfojúsùn ìjọba àti INEC nìyẹn wípé tí party bá look inward, population àwọn members wọn tó láti finance party wọn, láti bójútó party wọn.
Láti bójútó wọn.
Fàpẹẹrẹ báyìí, tí APC bá láwọn ní members tó lọ sí 5 million, fún àpẹẹrẹ ní sà, kí ẹ̀kọ́ kọ́lẹ̀ máa san ₦1,000 sà lóṣooṣù, tó dẹ̀ jẹ́ agbára wa lọ láti san 1,000, láti ní 500 sà.
Lóṣooṣù.
Tó bá gbọ́ ẹgbẹ́ owó yẹn bá ń wọlé sà lóṣooṣù sà, tá a bá ní ọdún kan sà, party á ní ànító àti àníṣẹ́kù
Ṣẹ́kù.
Láti fi ṣètò.
Tó bá fẹ́ ṣe sà.
Wọ́n ní láti máa yáwó.
Ṣùgbọ́n torí pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n torí pé àwọn fúnra wọn ò fẹ́ kó rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí ọmọ ẹgbẹ́ kí ẹnu wọn tó ọ̀rọ̀ lẹ́yìn sọ pé òfin tí wọ́n ṣe yìí láti jẹ́ kí party padà sínú ilé ni. Tí wọ́n bá enforce ẹ̀ sà, kò sí party yẹn tí ò ní ní ànító àti àníṣẹ́kù, àwọn tí ò bá lọ́mọ ẹgbẹ́. Tẹ́ bá ti bẹ́ẹ̀ ni sà, Tẹ́ bá ti ní ọmọ ẹgbẹ́ tó dẹ̀ ń sanwó wọn ní oṣooṣù la máa ń san owó, kò ń ṣe lọ́dún.
Tí ò bá lọ́mọ ẹgbẹ́.
Ṣùgbọ́n tó bá lóòótọ́ sọ pé èló lówó mi lọ́dún? 12,000. Èló lówó mi lọ́dún? 6,000. Èló lówó mi lọ́dún? Ẹgbà. Tí a bá ṣe bẹ́ẹ̀ yẹn sà, owó tí party á ní, wọn ò ní lè ná tán. Ṣùgbọ́n à kì í follow ẹ̀ sà. Ń à ní follow ẹ̀ bẹ́ẹ̀ gbàtẹ́ ní bá fẹ́ gbàpótí ọ̀bẹ́ gbàtẹ́ ni ẹ bá jẹ́ ẹni tá a fẹ́, tá a dẹ̀ rí i pé ó ti ní popularity, làwa ní pé kó lọ mú membership card ẹ̀ wá, à ní kó lọ mú ìwé tó fi ń san owó ní every month wá, torí a mọ̀ pé kò sí party yẹn sà, torí kò ń ṣe NGO.
Kò ní charity organization.
Bẹ́ẹ̀ni.
Each member ló gbọ́dọ̀ jẹ́ is there ní constitution gbogbo political parties pé tó bá ti ṣe financial member, o lè gbàpótí, o lè dìbò láàrin inú party. So tí mo wá sọ ta ni pé tí mo sọ pé òfin yẹn ó nítumọ̀, ó lè má yé wa pé kí ni wọ́n ń ṣe lé fún èlò ní 5 million àṣé láti run party easy ni. Ní tí wọ́n fẹ́ kí party ṣe ni pé ẹ padà sílé, ẹ ní assets tó lè máa fún yín lówó lóṣooṣù láì wọ́wọ́ ẹni leader kankan. Tá a bá ní members ní Ondo West fún àpẹẹrẹ, tó bá jẹ́ 10,000, tí 1,000 bá ń wọlé látọ̀dọ̀ each member tó dẹ̀ regular, ká gbà pé 5,000 wọlé sà, à ń sọ̀rọ̀ ₦500,000. Tá a bá fẹ́ wá fi sí 10,000, 20,000, á wọ 1 million sà. Ó ní ta fẹ́ run ní oṣù kan tá a lè rí run gbà tá a ṣe election. Á jẹ́ kó kàn balẹ̀, ṣùgbọ́n a ṣe yẹn torí a ti ní àgbọ́kànlé wípé àwọn owó kan ń bọ̀ tó ní kìmí tí àwọn ilé ìyàwó kéékèèké ló ń wọlé, kò ṣeé jí sà, ẹ kò ṣeé jí, kò lè ṣe kó jọ. But 10 million, 100 million wọlé sà, tí wọ́n mú 10 million lára, bá 10 million lára 100 million, ẹ lè má mọ̀. But ní 500,000 bá jẹ́ 100,000, ẹ mọ̀.
Owó títàn.
So fún ìdí èyí sà, tí a bá lè tẹ̀lé ìlànà tí wọ́n là kalẹ̀ nínú àtúntò ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà sà, ẹ rí i pé election wa á nítumọ̀, election wa á jẹ́ role model ní Áfíríkà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àkókò ni ò ní gbà wá láàyè. Àbá tún yẹ àwọn abala míì wò nínú àtúntò ìwé òfin ìlànà ètò ìdìbò, ṣùgbọ́n torí bí àkókò tí kó wa ń papá mọ́ra, a ó dánu dúró báyìí lórí ibi tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ dé. A ó tún máa wá àyè nígbà míì tí àlejò wa wọ́n tún darapọ̀ pẹ̀lú wa láti máa ṣe ìtọ́nà sí ìlànà àbá ìlànà ètò ìdìbò tuntun ti ọdún 2026. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa.
Atọ́kùn.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Sàràfà Ọmọyẹlé Òkèwọ̀yí.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Kí ni wọ́n pa ọ́ lẹ́rìn sí i?
Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó tá à ń ná lábàá Káàárọ̀ Oòjíire látẹ̀yìnwá, kì í ṣe pé òun dáwó. Ní ìsìn báyìí, ó wà máa dáwó
lóṣooṣù.
Èlé ló ní?
10 percent.
Wọ́n sọ yìí fún ọ, wọn ò ní lè sọ lójú àwọn aráalé.
Kú sọ́ǹsì mọ́lábòsí ẹ̀ ti pọ̀ jù. Ká ló sọ́ǹsì wọn máa gbọ́. Èwo ni ó dé lẹ́ẹ̀kejì lé ní nìyẹn o.
Ṣé o mọ̀ pé àwọn aráalé ò Àwọn aráalé ò sí ní àwọn tí àjọ mójútó Àbá Káàárọ̀ Oòjíire.
Àbákàrọ̀. Kò yẹ kán mọ bó ṣe ń lọ, àbí?
Irọ́, wọn kàn mọ̀ pé ní àní ànító àti àníṣẹ́kù owó.
Ṣẹ́kù.
Ìwọ náà sì wà lára àwọn tó ń gbọ́wọ́ sí àwo ètò Àbá Káàárọ̀ Oòjíire.
Máa wò.
Ní a ó gùn lé báyìí.
Kò sí wàhálà.
A sì bẹ̀rẹ̀ lóṣù yìí.
Ìwọ máa wò ó. Ìwọ máa wò ó.
Wọ́n rí, wọ́n rí.
Màá gbọ́n wọ́n gan, màá tún gbọ́n kọjá ọ̀la.
Yóò dáa fún ọ. Bá a dágbére fáwọn
Ẹ wo, ẹ̀yin ará ilé, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ oníyán, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ti fi àpèrè tẹ́ ìdìbò àjẹgbádùn ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Mo nígbàgbọ́ pé tí mo bó ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò bó ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ fi sọ́kọ̀ kẹ́yìn náà fi ṣe ọgbọ́n fún ara yín. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ni Olúwaṣeun ọmọ Azan tẹ̀mù sí àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí ó máa fi di ìwòyí ọ̀la. Láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo àtẹ iléeṣẹ́ wa lórí StarTime àti Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ń ra dátà tẹ́ fi ń wo àtẹ wa lórí ti YouTube. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Àbùdí ni ti olókun àti ti ọlọ́ṣà. Ọlọ́run yóò máa bù sí iṣẹ́ ọwọ́ yín. Bákan náà la ń fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn iléeṣẹ́ okòwò àti àwọn ilé ẹ̀kọ́ àti àwọn ilé ìjọsìn pé kí wọ́n wá láti wá bá wa dòwò pọ̀. Ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ jẹ́ kí á mọ̀ pé ẹ lè ní àǹfààní láti ra abala yòówù tó wù yín lórí ètò Káàárọ̀ Oòjíire. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojúrere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni, kò sì ní ká kúrò. Ẹ ṣeun.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire,